Bá ti pé méjì nínú ìlú kan, àní tó bá ti pé méjì nínú ìlú kan.
Ẹ bá lọ́kùn ẹ̀ kí ló ti pa mí lọ́mọ bí ọmọ. Balógun Àyìnlá, eégún tó bá pidán jù òun ló máa pidán tẹ, eléyìí tó bá rọra pidán òun ló máa pidán pẹ́ lónìí. Balógun Àyìnlá, Balógun Àyìnlá, ó ti pidán jù, òní ló máa tẹ́.
Balógun Àyìnlá. Balógun ìlú kan, Balógun ìlú kan, Balógun Àyìnlá. Ẹ má dúró fún ikú tí ń pani. Ikú tí ń pani. Ẹ má dúró lọ́nà fún ikú tí ń pani ni. Ikú tí ń pani. Ó ti dẹrù jẹjẹ o. Àyìnlá. Ó ti dẹrù jẹjẹ. Balógun, Balógun Àyìnlá. Balógun Àyìnlá. Táńtó gbéná wojú ẹ o. Àfẹ̀jẹ̀wẹ̀, àfẹ̀jẹ̀wẹ̀ o. Ta ló tó gbéná wojú ẹ o? Àyìnlá mi jìgìjìgì. Balógun tójú balógun tójú balógun lọ. Ojú balógun.
Kí ló dé? Ṣé bá ṣe ṣojú rẹ̀ ta fi jọ jù lọ́jà ẹ̀dẹ̀? Kí ló dé kó tó sọ̀rọ̀ àná di bá mi kò jùmọ̀ tó mọ́?
Kí leléyìí? A kì í gbélé mọ̀ bójú òdòkó. Eléyìí kọjá ntẹ́nìkan lòun ò rí. Iléyá. Iléyá, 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 iléyá.
Ajá balẹ̀ ni yàjó yàjó sì ní pẹ̀lú.
Olúwa mi o.
Máa bá fún bàbá mi lómi mu. Omi tá a bá fi rọmi ìpamọ́ lórí. Omi gédé mẹ́rin nu. Ẹyin ọyá ìmọ̀ ìmú. Mú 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 mú. Omi a bá fi rọmi ìpamọ́ lórí.
Tó bá ti pé méjì
Ọkọ mi dé bí ẹrù kan.
Dandan ní kíkan ṣe sùúrù fọ́kàn. Àyílà oníṣe sùúrù fẹ́nìkan.
Àyílà dé
Ẹni tó bá jẹun kánú ní ìkẹràn wá. Máa fẹ́ràn ẹ
Bẹ́ẹ̀ ni kábíyèsí, oníbàtà ní fúnra rẹ̀ láàyè, ó ní jìnnà sí mi bí ebè kan, èrò pọ̀ bíi tẹ̀ kan. Bẹ́ẹ̀ ni tí Balógun Àìlà tó bá rò pé ó máa dà á láàmú nínú ìlú yìí, ẹ lo agbára yín, ẹ rìn jìnnà kẹ́ ẹ lé kúrò nílùú kó fìlú lẹ̀ fún wa.
Ó ṣeun olórí àgbà, ọ̀rọ̀ tó sọ nítumọ̀, ó sì mú làákàyè wá. Àmọ́ síbẹ̀síbẹ̀, tá a bá lábẹ́ gíngó abẹ́yàn mọ́, ọgbọ́n ò sì dígí àfi tá a bá rògùn. Balógun tá a lè pé kó gbìjà lù ní òsín lè yìí, tí bàtà bá ti jákùn ó ti kalẹ̀.
Àwọn àgbà ní wọ́n ní àtòrí àná ká pètè òní, àmọ́ pètè òní. Wọ́n ní àtòrí òní ká pètè ọ̀la. Bílẹ̀ ọ̀la ọ̀bà súnbà wa ń kọ́, bá àbá dọ̀la ń kọ́. Ní téèyàn ò bá sí kọ́mọ rántí pé kóun ṣe dáadáa, èèyàn mọ ilẹ̀ tí ó mọ̀ lọ́la. Wọ́n gbọ́ nítorí rẹ̀ ọmọge ni ọ́, wọ́n sì ṣekú sí torí ọjọ́ iwájú rẹ̀. Wọ́n fọkàn ìbára rẹ̀ jẹ́ o, mo ò sì sáré tọ̀ tó ti gbọ́.
Mo fọkùnrin bára rẹ jẹ́, ilé rẹ ló ti wá. Àwọn Yorùbá máa sọ pé ọmọlúàbí ó ní tí wọ́n rí kí wọ́n tó mọ̀ sọ báwọn. Ọmọ dáadáa tá a bá kọ́ lé tó sì gbẹ̀kọ́ oníjọ́mọlúàbí. Bíyàn bá wá jásà kì í gbélé ọkọ, ikú òdọ́jọ́ kò dùsù. Ìgbà tó o bá rí mi ní ìsìn náà ni mo lè fún ọ mọ̀ràn. So ti gbọ́? Torí ń bò bá yá tó o bá dàgbàdàgbà tí wọn náà dàgbà tó o ti bímọ, ọ wàá máa rántí pé ìyá mi sọ nǹkan báyìí fún un. So ti gbọ́? Tí n bá sọ fún ọ, kò dẹ́sẹ̀ nù. O gbọ́, kó o jẹ́ kó o hùwà bí àdàbà tó níwà tútù. Sọ gbọ́, ní téèyàn wàá jẹ kalẹ̀ èyí kanjú jẹ báyìí. Tó ti gbọ́?
Ẹ ṣeun ìyá mi, mo sì fi ń dá yín lójú pé èmi náà fi sanwó sí i ní fi jẹun. Ẹ wàá pẹ́pẹ́pẹ́ fún mi ìyá mi, kò síkú lójú yín lásìkò yìí. Ẹ ṣeun ìyá mi. Èmi náà sọjọ́ fún yín ìyá mi.
Ó tiẹ̀ ti ń sà ń tọ́jú mi tó mọ rọ̀mọ̀là tó mọ fi tó mọ fẹ̀fọ́ sí tó mọ rúwé Tó rọ̀mọ̀là.
ìyá mi o.
Dákun, iye mi ò tiẹ̀ sí mo ní òbí ọ léèrè. Èmi ló fa eré tó sá kọjá lẹ́yìn ìkúlé wa lánàá bá.
Ẹ dákun ọmọ bínú, ogun tó le tí ò mẹ́sàn pé délé ni ló mọ̀ mú mi sáré kọjá bá ń láìkẹ́ ní kankan. Dákun, ṣé ògbọ́n ti ń lọ ni?
Kínú?
Lọ́rọ̀ orí ọ̀rọ̀ Balógun Àyílà.
Èmi ló sì.
O ṣeun. O gbọ́ pé ó pa lábòyún kan sí ẹsẹ̀ rò náà bẹ́ẹ̀ ni.
Mo gbọ́.
O gbọ́, ṣerú wà bẹ́ẹ̀ wá dáa.
Wò ó bá dé jọ. Sórí ọ̀rọ̀ Balógun Àyílà, ó dàbí àrò tó jò pa. Ó ti kú òní pé mọ́jì ó tutù.
Bẹ́ẹ̀ ni o.
Wo ọgbọ́n bí ó ṣe gbẹ, òun là á mọ̀ wá.
Àmọ́ kílẹ̀dùmarè sábà kó wa yọ.
Ẹbí rẹ kọ́ o, Balógun tí ò sí nílé ni o. Àmọ́ Elédùà ò mọ̀ sọ à.
Olúwa mi fẹ́ mẹ́jẹ̀ igbá ẹ̀jẹ̀ dà. Igbá ẹ̀jẹ̀ dà.
Balógun ìlú kan.
Olúwa mi fẹ́ mẹ́jẹ̀. Ó fẹ́ mẹ́jẹ̀.
Balógun Àjàkú Àkátá.
Olùkóso àyẹ̀rọ náà.
Balógun Àhílà o.
Iná lójú iná lẹ́nu.
Balógun Àhílà.
Ọwọ́ àwárí ẹni àtọ́ba bí òkè. Bàbá mi ò. Olúwa mi.
Balógun Àjàkú Àkátá. Ẹ̀mí púpọ̀ á sọnù. Ẹ̀mí púpọ̀ á sọnù.
Ẹ ǹlẹ́ o.
Ah, ìyá mi.
Arákùnrin, wọ́n dọ̀wọ́ ọlá tẹ́lẹ̀.
Ìyá mi, mo ti bá yín dáná lẹ́lẹ̀.
Ọ̀dà yóò dáa fún ọ.
Mo ti ní mo bọ̀ wá ni mo lálejò.
Bóun tí wọ́n ti jẹ́ o.
Ìyá mi, má bínú, Àjàní nù.
Bọ̀dá Àjàní.
Ẹ má bínú, mo f'Olódùmarè bẹ̀ yín. Ó ti tójọ́ mẹ́ta kan tèmi rẹ ti ń ṣe wọléwọ̀de. Mo pé mo fẹ́ mọ bí ó ti wà ní, mo fẹ́ mọ bí ó ti jáde. Ìdí nìyí tẹ́ ṣe rí mi, ìyá mi. Ẹ foríjì mi o.
Ìwọ ló ń fẹ́ mọ̀ mi lẹ́yìn mi. Kódà olóòfẹ́ wà mọ bí tí ó ti wá.
Bẹ́ẹ̀ni.
Ọmọ dáadáa sì lọmọ yìí o. Ilé rẹ ló ti jáde o. Ó sì dáa báwọn. Kò burú. Ilé rẹ náà ló ti fẹ́ fẹ́ yàwó. Jámọ́ relé kó wá jẹun. Ibo ló ti sóúnjẹ? Ọ̀dà
Ah, kí n bọ̀ gbé.
Ẹ́ ó tún bá gbé apẹ̀rẹ̀.
Ẹ kò ní dáa kó tún máa gbẹ́rù bí èmi wà.
Eléyìí ò mọ̀ dáa.
Bẹ́ẹ̀ni ìyá mi.
Já lọ jẹun, já lọ jẹun. Àbàtà ìbò ló ti sóúnjẹ àbí? Wọ́n bá ń fún lóúnjẹ tó dáa.
Dákun, mo kàn rò pé ọ̀rọ̀ tí ń kọ mí lómi inú yìí, ó yẹ láwọn tí ń fi tó létí ni. Ẹ wo ọ̀rọ̀ Àyílà ni o. Àyílà tí ń pa kúkúrú tí ń pa gúngùn nínú ìlú, iṣẹ́ bá ṣe fọ́ lẹ́rìn rè. Ayéré tí sì ń fọ̀rọ̀ ọ̀run jó ni. Àwọn àgbàbí ò gbọ́dọ̀ lòdì àlọ́sùn. Bó o là á ti ṣe báyìí o.
Ẹ wo, ó kú sọ àwa náà. Kò ṣe pé kò sú wa.
Àyílà lọ́tún, balógun lósì, ó tojú sú wa. Àmọ́ wọ́n ní oníṣàngó tí ó rè òde jó ni yóò mú bàtà dání.
Bẹ́ẹ̀ni, àìsí ọkọ mi ńlé ló fa gbogbo irú eléyìí o. Bí balógun bá wà ńlé ni gbogbo nọ́mọ̀nàmọ́ tí ń ṣẹlẹ̀ yìí kò ní í ṣẹlẹ̀. Ṣùgbọ́n bí baálé mi bá dé, n ó ṣàlàyé gbogbo rẹ̀ fún n ó jẹ́ ó mọ̀, yóò sì bá a sẹ́wọ̀n nǹkan ṣe sí. Ẹjọ́ kọ̀ mi ó dé, ẹ̀yin ẹ̀ dáadáa mi, ẹ̀ dáadáa mi.
Ó ṣe kókó o, ó ṣe kókó o.
Kábíyèsí.
Kábíyèsí Olódùmarè, ìyálọ́jà.
Kábíyèsí. Pè wá jẹ́ yín o.
Àṣẹ.
Kábíyèsí, mo sì mọ̀ pọ̀rọ̀ balógun àyílà yìí náà ni mo sì ti sọ dundun balógun àyílà ńlá tá a jù. Àmọ́ ẹ̀yin àgbàlẹ̀ ní tọ́rọ̀ bá kọ ilẹ̀ tó sì kọ òkè, ó níbi ká gbé kà. Ẹ sì sọ wípé ọgbọ́n ò lè tán níkùn àgbà ń tá a bá wa ṣe sọ̀rọ̀ balógun àyílà ó dọ̀wọ́ yín, ẹ jẹ́ ká gbégbèsè.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, olóko ò lè lóko, bẹ́ẹ̀ lolódò ò lè lodò. Kí wá ṣe nítorí nǹkan mi o, nítorí balógun àyílà yìí ni. Ṣe fẹ́ gbọ́ kábíyèsí? Bàtà balógun àyílà ti ń ró kólákólákólá, ẹ jẹ́ ó yá.
Kájẹ́ ó yá. Yíya rẹ̀ kọ́ ní ń ba kábíyèsí lẹ́rù. N tí ń bẹ lẹ́yìn pé kílù ọ̀ya ní ń bẹ ní ń ba kábíyèsí lẹ́rù.
Kábíyèsí, ìlẹ̀kẹ̀ má jalè má jẹ́ òde, ibì kan ní òsà àjà sí ẹjọ́ já.
Bẹ́ẹ̀ ni, torí pé tí ara bá dẹgi, ara ọ̀dẹ ewé, bójò bá rọ̀, ara dẹlẹ̀, bílù bá fọkàn balẹ̀, gbogbo àwọn obìnrin wọn máa lódò, àwọn ọkùnrin wọn máa lóko, àwọn olóyè á lè rìn á yàn pàǹdà láàrin ìlú. Àmọ́ bí nǹkan dé dúró yìí, èmi rí pé tọkàn ni pé ká bẹ àwọn onílẹ̀ káwọn bàbá wa kí wọ́n bójú wọlé látòkè, kí wọ́n gbà lọ́wọ́ balógun àyílà. Ẹ dákun, kílẹ̀ yìí rò pa tún lè ṣe o.
Ìjọba èmi àyílà.
Àyìnkẹ́, ìyá wa, ọ̀rọ̀ ńlá lẹ gbé wá yìí o. Ẹ má wò wá ràn ìlú yìí ń dojúrú lọ. Torí ẹ̀ la ṣe ní ká sáré tètè ká wá báyìí. Nítorí tí ìlú bá torí ẹ̀yin àgbà bàjẹ́, èmi ò kò yé mi nǹkan tí balógun àyílà fẹ́ sọ ìlú dà o. Balógun àyílà tí ń fún dùndún yìí ní ìfúnkúfù, ó ti di dandan kó pọ̀tọ̀. Ìjì tó ń jà tó káṣọ níyẹ̀wù, gbogbo ẹni tó wọ tiẹ̀ sọ́rùn, ìyá mi kó má ṣàfihàn o.
Ẹsẹ̀ ní ká jẹ́ balógun ká má lè dúró tó.
Ìyá wa, balógun àyílà ó ti sọra rẹ̀ di ẹ̀rù jẹ̀jẹ̀ nínú ìlú. Kódà olóko ò lè lóko, olódò ò lè lo odò. Kódà ó lágbára ìyá wa.
Orí orí ó sì burú lọ́wọ́ rẹ̀.
Àṣẹ.
Ariwo ọ̀hún tó mi lọ́wọ́ lọ́tún lósì. Àwọn oníkọ́ o, ẹ wá dìde ẹgbà wá. Ọlákúnlé òjò ẹ dìde ẹgbà wá. Jágbá o, Egunlé ẹgbà wá. Òòṣà ọjà ẹgbà wá. Ibo láwa fojú sí, ibo lágbà, ibo làwa mọ̀gán tí balógun àyílà ti là wá tí ẹ wọnú ìlú yìí wá.
Ìyá mi, nǹkan tí ò yé wa gan-an nu. Kò má gbọ́dọ̀ dórí yín kó bàjẹ́.
Kò gbọ́dọ̀ bàjẹ́. Ikọ́ o, Egunlé o, òòṣà ọjà, jágbá o.
Ẹ dákun, kí ni balógun àyílà pa àṣẹ tí fi ń fi wà nàkànàkàn nínú ìlú yìí? Èmi ò mọ tá a ṣe fún o, tí ń dábí ẹdun tí ń rọ̀ bí òwe. Bẹ́ẹ̀ àwọn àgbà wípé ewúro ò fi tòjò korò, bẹ́ẹ̀ oyin ò fi tẹ̀gàn dùn. Àtòṣùpá àtìràwọ̀ ebójú ọ̀run kan náà jọ wà láì nira wọn là. Kí gan ni tó la ṣe fóun tí fi ń dán gbogbo ilé lára?
Ẹ fi ilẹ̀, ajá rẹ̀ ń béèrè ikú tó pa bàbá rẹ̀ ni. Bó pẹ́ bóyá yóò mọ̀ pé ògùn ni.
Kó yá àmọ́ ni, kó yá àmọ́ ní ìlú yìí, kó mọ̀ ní o.
Ẹ mọ̀ kí kábíyèsí wa mọ́, irọ́ dáadáa ó nu. Olúwa mi rán mi sí lọ́rọ̀ kùtùkùtù tí mo ti wá jíṣẹ́ fún pé kábíyèsí fẹ́ rí yín láàfin. Mo wá fi dáàfin, mo jẹ tọ̀sán, ẹ wá ẹsẹ̀ ń bọ̀ nígbà tó rún kàtàrí tán nísìn. Ẹ rí pé wàá jọrin lójú rẹ wí.
Kábíyèsí rán ni sí yín látàárọ̀, ẹsẹ̀ wa ń bọ̀ lọ́sàn-án gangan.
Ìjọnilójú lọ́sàn-án tí jájọ arúpálura ẹni lóru ni. Ọ̀wù.
Ẹ ní bínú ni o, ire tá a kò lọ́nà òun ló jẹ́ apẹ́ o.
Ire wo lẹ kò lọ́nà?
Ire ńlá ni, ire kàbìtìkàbìtì ni, nítorí bí olúwa mi ṣe ń bọ̀ tó a rí aláboyún tó jẹ́ pé ó kù oṣù kan tí ó fi bí ni bàbá mi wá wò pé eléyìí ẹ̀jẹ̀ yóò ti ṣe yàjóyàjó lẹ́nu wọn ńlá ní ká sáré sáyàn rẹ̀ ńlá la ṣètò rẹ̀ ní bàbá mi sáré ńlá fi sọ̀rọ̀ àjìjà.
Kẹ́yìn tí ẹ ti ẹ̀ wá délé yìí dùgbẹ̀dùgbẹ̀ báyìí ní mi kábíyèsí kábíyèsí olúwa mi bá ẹ padà òun fẹ́ mú ó sì di túláàsì gbòǹgbòǹgbòǹgbò ń bọ̀ wá parí ẹ̀ làfi wọn ta ààrẹ lásàdé yìí o. Kábíyèsí ẹ má bínú, ẹ má bínú, ẹ tóbi púpọ̀ ni o, bí ọba sí ẹ̀yin kò sólúwẹ̀ irú ọjọ́ òní àáfi mú jẹ káàkiri gbogbo òlu ni ẹ wo púpọ̀ lọ́wọ́ wa.
Kábíyèsí, a kì í rọ́jọ́ mú solókun o, ó yá ẹ sọ tẹ́ ń sọ kí olúwa mi ó gbọ́ ká tó máa lọ.
Ẹni ọ̀gá yín tí mo jẹ́ aláàbò. Mélòó mélòó èyí ń gbà alẹ́ tó ẹjọ́ bí ìbá ṣe yìí. Ẹ̀yin tẹ́ ẹ pè wá. Ẹ̀yin lẹ ránṣẹ́ pé à ká máa lọ.
Ẹ̀yin lẹ pè à.
Kábíyèsí kábíyèsí olúwa mi ti bínú ọlọ́run ti fàkókò òun ráre. Ẹ tóbi púpọ̀. Olúwa mi ti bínú a ti fàkókò ṣòfò. Ládùúgbò ẹ̀jẹ̀ ti tẹ̀lé.
Ẹni kí wọ́n máa lọ. Ẹ gbọ́n tí wọ́n sọ ni wọ́n ní pé àwọn ń bọ̀ lójú ọ̀nà, àwọn pàdé aláboyún, àwọn pa, àwọn mú ẹ̀jẹ̀ rẹ̀, ẹ sì ní kí wọ́n máa lọ.
Kábíyèsí ń ní.
Ọmọ Làbákẹ́ adára láwọ̀ bí òṣùmàrè, olójú rẹ pépé, eyín mẹ́nu gùn bàdí àrùn lójú wáṣíwáṣí. Àwọn àgbà máa ń sọ kínní kan. Wọ́n máa ń pé ìgbín dá láàrin ẹranko nìyí sùn àgbà láàrin ọ̀kín dá láwùjọ ẹyẹ. Bẹ́ẹ̀ ló dá láwùjọ gbogbo obìnrin. Wo bílẹ̀ bá ṣú tán, ó ní nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí máa ń tojú ọ̀run jáde. Àkọ́kọ́ ìnìràwọ̀, ẹlẹ́ẹ̀kejì lòṣùpá. Kò wá sí bí ẹgbàágbèje ìràwọ̀ ṣe lè wù kán tàn tó, wọn à lè mọ́lẹ̀ tó ṣùpá gẹ́gẹ́ bó ti dá láwùjọ pọ̀lọpọ̀ obìnrin.
Àjàdí mi, ṣe nínú mi máa ń dùn ní gbogbo ìgbà tí n bá ti wà pẹ̀lú rẹ.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ni, kò sí irú kán láàrin òkúta.
Ó tọ́ ló sọ.
Bẹ́ẹ̀ ni kò sì sí irú iyọ̀ láwùjọ ẹ̀pẹ̀. Kò sí irú ọkùnrin bí rẹ.
Kò sí irú ọkùnrin tó dàbí mi.
Bẹ́ẹ̀ni.
Ṣé lóòótọ́? Ẹ̀ wo, èmi náà wá fi ń yí ọ pé bí ayé bá ń jáyé, bí bàbá sì jẹgbà, wọn ò ní fi ọ́ lẹ̀, wọ́n ló sì máa jọba lókàn àyà mi.
Lóòótọ́. Ó Àjàní, kórùn yìí tó wọ̀, mo ní nǹkan tí mo fẹ́ lọ báyà mi ṣe.
Ohun tó wá ṣẹlẹ̀ ni pé jẹ́ kí n sin aṣọ́nà, ṣùgbọ́n wọn ò ní tẹ̀lé ọ lónìí.
Sí wàhálà.
Ọ̀dà, jẹ́ kí mi yọ sí.
Àìláṣọ lọ́rùn pàká ó tó àpérò fún ọmọ eriwo. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó tó àpérò lóòótọ́ o, àmọ́ kò ṣeé jẹ, kò ṣeé tu. A ní láti wá nǹkan ṣe sí o.
Sáwọ.
Ẹ ṣeun. Wọ́n ní kẹ́ni tí ó jẹ gúnugún ó tọ́jú ata, ó tọ́jú ata. Wọ́n lẹ́ni tí ó jẹ gúnugún kó tọ́jú epo, ó tọ́jú epo. Wọ́n lẹ́ni tí ó jẹ gúnugún kó tọ́jú iyọ̀, ó tọ́jú iyọ̀. Wọ́n lẹ́ni tí ó jẹ gúnugún kó dijú apá kan, ó mà díjú apá kan. Wọ́n tún wá lẹ́ni tí ó jẹ gúnugún kó kásẹ̀rọ̀, ó kásẹ̀rọ̀. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n lẹ́yẹ gúnugún ò ṣeé jẹ. Ọ̀yin bẹ́yẹ gúnugún ò bá wá ṣeé jẹ, ṣebí a ó sì fi gúnugún lẹ̀ kó máa bá tirẹ̀ lọ.
Lẹ́yìn tó túmọ̀ sí wípé
Bí Balógun Àyílà bá fẹ́ di balógun nínú ìlú wa yìí, èmi ò bá gbà yín nímọ̀ràn pé kẹ́ ẹ filẹ̀ o, kó tó di pé yóò túlù ìmọ̀ yín lórí.
Olórí, ó kú làákàyè, ó kú àgbékalẹ̀ tó nípọn, Ojú là á máa nírú, ẹnu là á máa níyọ̀. Ọbẹ̀ tí ọba lépo tí ọ̀la ta ọ̀kan báyìí láti rí. Àbí onílé ọgbọ́n, ó jáde wá láti inú ilé ìmọ̀ràn. Ohun tó sọ ló yé mi, àmọ́ ó yẹ kó mọ̀ pé tí bàtà bá ti lè jákùn, ó ti di kalẹ̀.
Ire mo gún ara lágbẹ̀ẹ́dẹ, ọmọ àwùkọ́ gbìnrín bí erin fọn, ọmọ agùnbẹ̀gì bí odó kù ní òjò tó kù sí ọ̀rọ̀ wọn lè jẹ́ ló fọ́ wọn lè jẹ́ ló. Ire ní mo gún ara lágbẹ̀ẹ́dẹ, ọmọ àwọn ètò ẹ̀rọ máa dàgírí bí ìjà. Ire ni wọ́n ti ń wọ̀ tó mọ́ kọ́ fún mi lọ́wọ́. Èmi náà ní mo sì bọ̀ fún ara lágbẹ̀ẹ́dẹ. Ẹ̀yìn olólùfẹ́ mi, adára lọ́wọ́ bí ṣùgbọ́n ẹ̀yìn wọn ò ní lè dúró pẹ́. Ẹ̀yìn wọn yọ̀ǹda rẹ̀ ní àná kémi náà tètè padà sáàárín wa torí nǹkan tí bá yà mí ṣe.
Tó lórí lára àwọn eléyìí tó sábà.
Ẹ̀yin wo kàtàkàtà oṣù tí wọ́n ń dààmú wọn lẹ́kọ̀ọ́ kan sí. Ẹ̀yin wo jẹ́ ká máa sọ̀rọ̀ tiwa lọ.
Ẹ wá tètè lọ.
Wọ́n ládé o. Àbẹ́kẹ́, jẹ́mu lọ, jẹ́mu lọ. Balógun Àyílà ní bọ̀. Ẹ wo ikú ni, jámọ̀ lọ, jámọ̀ lọ.
Ilé ìtẹ̀lé ọlọ́run tí wọ́n padà sẹ́yìn, ìyá mi retí mi.
Mo fi Olódùmarè bí ọ, jẹ́ ká máa lọ o.
Ilé Ilé padà sẹ́yìn.
Aláàní lè dúró. Jámọ̀ lọ sí.
Àjàní fi ilẹ̀.
Jámọ̀ lọ.
Balógun débi ẹrù kan. Báwo? Olúwa mi o! Olúwa mi o! Olúwa mi ò bá mú jẹ. Kí ló tún dúró wọ̀? Olúwa mi bá mú jẹ.
Olúwa mi o.
Olúwa mi bá mú jẹ. Ẹ̀jẹ̀.
Tájẹrẹ bá ń momi àjò. Bí gẹ̀rẹ́ bá ń momi àpọ̀. Ó yá, gbogbo ẹ̀jẹ̀ tí ń bẹ lára bọ́ síbí. Ó yá, bá.
Èpè ọmọ ajá lójọ́. Irun tútù ọmọ afẹ́pẹ́já. Jagun ní ajakú akátá. Balógun Àyílà.
Balógun débi ẹrù kan. Ẹ bá wò ó rẹ̀ rẹ̀.
Balógun ìlú kan. Balógun ìlú ẹni. Balógun Àyílà. Ẹ má dúró fún ikú tí ń pani.
Ikú tí ń pani.
Ẹ má dúró lọ́nà fún ikú tí ń pani ni.
Ikú tí ń pani.
Ó ti dẹrù jẹjẹ o. Àyílà.
Ó ti dẹrù jẹjẹ.
Balógun. Balógun Àyílà. Balógun Àyílà. Tàǹtó gbéná wojú ẹ. Àfẹ̀jẹ̀wẹ̀. Àfẹ̀jẹ̀wẹ̀. Balógun gbéná wojú ẹ. Àyílà mi. Balógun tójú balógun tójú balógun lọ.
Ojú balógun.
Balógun tó ń gbé balógun mi.
Ń gbé balógun mi.
Ó jọra wọn àní ká má fi wéra wọn.
Má fi wéra wọn.
Oyè láṣọ yàtọ̀ sógun.
Ogun yàtọ̀ sógun.
Àní kálógún nílé kò má jó ogun o.
Ojogun lọ.
Ogun tí mo ń sọ kì í máa ìṣògùn.
Dákun ọkọ mi torí Ọlọ́run. Dákun bo nílé Balógun Àyílà níbí.
Lẹ́wọ̀n ẹni sùúrù kí ẹ fẹ́ lọ ṣe ń bẹ̀.
Ẹ dákun bo nílé Balógun Àyílà.
Ìyá ìjà dáhùn sí kò sí.
Àní ẹ sọ fún mi, ó ti kàn mí lẹ́yìn ọ̀kan.
Ó dà bẹ́ẹ̀ bá ti ń lọ ẹ darin ìlú. Lọ báyìí tààrà
Mo ti bọ́.
Ilé tẹ́ ọkọ kan ilé Balógun Àyílà nù.
Ibẹ̀ líri.
Ibẹ̀ gangan.
Balógun.
Àyílà.
Tó bá ti pé méjì nínú ìlú kan, àní tó bá ti pé méjì nínú ìlú kan.
Ojúkọ ẹ̀kọ́ ojúkọ rẹ̀ Balógun Àyílà ti pa mí lọ́mọ bí ọmọ wà. Balógun Àyílà, eégún tó bá pidán jù, òun ló máa ń pidán tẹ́. Eléyìí tó bá rọra pidán, òun ló máa pidán pẹ́ lónìí. Balógun Àyílà, Balógun Àyílà, ó ti pidán jù, òní ló máa tẹ́.
Balógun Àyílà. Ọjọ́ sí ìgbọ̀nsẹ̀ ọjọ́ sí ẹni tó kó kò ní.
Ọmọlẹ́wà, mo rò pé mo ṣe rẹ̀ sí mi, inú mi dùn ni o.
Bádéjọ, inú rí ò dùn. Ó sì dùn mí torí tó bá pọ́ mi ní òsè ẹja jiná ń jiyàn. Ṣé ọ̀rọ̀ Balógun Àyílà ṣé kò wá kọjá tí èèyàn lè sọ pé yóò mọ̀ lọ èèyàn mọ̀ bọ̀? Ọ̀rọ̀ Balógun Àyílà ti di kónílé ó gbélé, torí ọ̀rọ̀ Balógun Àyílà èsogun à ń yọ àdá, à ń yọ ọ̀bọ̀n, àbá à ń yọ ọ̀bẹ.
Dákun, ọmọlẹ́wà, kí ló kèmí gan pa Balógun Àyílà?
Kí mo gbọ́dọ̀ sọ tó kàn pa ọ̀rọ̀ Balógun Àyílà, ẹni tó bá lówó tẹ̀rù ni ìwọ̀n tí ètò náà ló mú. Balógun Àyílà tó yẹ pé bí ṣe pa kúkúrú ní pa gúngùn, bí ṣe ń pa ọkùnrin ní pa obìnrin, àbí bọ́ọ̀lù ọtí ní mo wí ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, mo ti kú ẹ̀fọ́ mú hàn lẹ́nu. Ọ̀rọ̀ rẹ̀ kọjá wàsá. Balógun Àyílà níbi mo sá pamọ́ sí báyìí, níbẹ̀ ló ti pààyàn òun àtàwọn ẹ̀ṣọ́ rẹ̀. Tó yẹ pé èmi àtọ̀rẹ́ mi lájọ gbọ́mọ obìnrin tó pa lájọ gbé délé ìyá rẹ̀. Ẹ má fi ṣe é o.
Ẹ wá dákun, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ Balógun Àyílà yìí náà?
Wo ọ̀rọ̀ Balógun Àyílà ó dàbí igi kòkó ni o, torí àdámọ́ igi kòkó ó yàtọ̀ sí gbogbo igi. Gbogbo èso ní so lábẹ́ ewé, ṣùgbọ́n sórí kòkó tá à ń wí yìí, ara igi ní ti ń so. Wo àfi ká gbà f'Elédùmarè, torí Elédùmarè ti kọ́ pé ìyà táwo ìlà ń jẹ yìí lẹ́yìn ká ọ̀rá mọ́ mu mi sí i.
Bẹ́ẹ̀ni.
Irọ́ lọ pa káwọn múlé kínni. Balógun tó rojú ogun ni ló jẹ́ kí Balógun Àyílà máa ṣe kántákántá bó ṣe wù ú. Nígbà Balógun tó rojú ogun bá dé, Balógun Àyílà gbà wípé ọ̀kan jù kan lọ.
Ọ̀rẹ́ mi, ìyà tá a jẹ yìí kọ́ ló ń bá wa gbà wá nú ẹ̀ yà lọ́jọ́ ti lọ.
Bọ́m̀bẹ́ Balógun jẹ́ ti dé ni. A bọ́m̀bẹ́ lágbára Ọlọ́run.
Bọ́m̀bẹ́ a ní láti bọ́m̀bẹ́ ni.
Agbára Balógun ọkà.
Padà agbára Balógun ọkà o, torí Balógun gan kì í ṣẹran rírọ̀. Wò wọ́n jẹ́ wọ́n dá mi lágara, mo níbi ìwé bẹ́lẹ́dùn abakọ ipa sì tún ríra lọ́jọ́rọ́ á ríra tá a bá ti wá ríra lọ́jọ́rọ́ wọ́n èsè bínú o. Orí ọlọ́run
Ọmọlẹ́wà,
wọn àwọn onífojú rẹ̀ sọ kí ní fojú Àá kàn fẹ́ sáré kélùbọ́ lórí sáà ni àmọ́ ṣèyọ.
rẹ̀ wà lọ Ọmọlẹ́wà mi Balógun Àyílà.
Ayé ló kẹsìn lóró kò déédéé bínú. Àyílà ò déédéé bínú. Ọmọ aráyé ló kẹsìn.
Ẹ dúró, ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró.
Ta ni mẹ́mẹ́ yìí? Ta lẹ̀ ń sá fún?
Ẹ má bínú, ẹ̀rù ló bá wà, ẹ̀rù ló bá wà.
Ẹ̀rù mi bà yín.
Bàbá, ẹ̀rù yín kọ́, ẹ̀rù Balógun Àyílà ni, ẹ̀rù Balógun Àyílà ni. Balógun ti sọ rẹ̀ dẹ̀rù jẹjẹ nínú ìlú yìí. Bí ti ń pọmọdé ní ń pàgbà, bí ṣe pa kúkúrú ní gba gbogbo, ẹ̀rù ló bá wà bàbá.
Bẹ́ẹ̀ ni bàbá, Balógun Àyílà ó ti pa gbogbo ìlú lọ, ìlú ti dahoro, ó ti sọra rẹ̀ dẹ̀rù jẹ̀jẹ̀ nílùú.
Ó ti dẹrù jẹjẹ.
Kò jẹ́ kí èèyàn kankan ó lè mímọ́.
Ó tó.
Ó ti dẹrù Balógun,
Balógun Àyílà. Ó yẹ bọ́ sẹ́yìn mi báyìí, bọ́ sẹ́yìn mi báyìí.
Ẹ bọ́ bí, ẹ bọ́ bí, ẹ bọ́ bí. Ẹ bọ́ yín. Ẹ bọ́ bí, ẹ bọ́ yín.
Balógun Àyílà.
Àfẹ̀jẹ̀wẹ̀ o.
Ta ló tó
Èmi ọmọ akọ́wọ́ rẹ̀ ṣe gbé àkùlé yìí bọ́ ogun rọrùn àgbótá yigbiyigbi.
Lóògùn ọ̀fẹ́.
Èmi ìgbà ni wọ́n ti là wálé ọmọ asígbẹ́rẹ́ ogun káàbí ajere. Balógun Àyílà.
Balógun tó ń gbé balógun mi.
Ó dá mi lójú pé ṣoṣo méjì èmi ló fojú
Ojúra wọn ká má fi wéra wọn. Oyè lásán yàtọ̀ sóògùn. Ogun mà yàtọ̀ sóògùn. Àníkálógún nílé kò máa jó ogun ojogun lọ. Ogun tí mò ń sọ kì í máa ìṣògùn. Ẹ má dúró lọ́nà fún o.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè.
Balógun rèé o.
Balógun.
Ẹ má kọjú ìjà sí.
Balógun, òkúrin àrìnyè, ọmọ lọ rí ọmọ bọ̀ rè. Ìrìn àjò tó rìn lọ lẹ́nu lọ́lọ́ yìí, ó kó lọ́bọ̀lọ́bọ̀ lọ́wọ́ kó tó di pọ́ padà dé. Èyí láti ń pera rẹ̀ ń balógun, ó ti sọra rẹ̀ di kànáńjẹ́gbọ́n nù ìlú, ẹnu ìlú ọ̀ka mọ́. Balógun aju ọ̀rọ̀ náà lẹ̀ orókogi, àwa kì í mọ́lẹ̀ ọgbọ̀n gbùgbù mẹ́ta la pa méjì la bá a mọ́wọ́ mìíràn. Èyí tó sọ rẹ̀ di balógun ọ̀ràn ní ìlú Àkìlà, kò sí tí ò lè tán wò. Àwọn obìnrin ò lè lo oko mọ́ o, gbogbo ìyàwó kéékèèké ò lè lo odò, torí pé ẹni Àyílà bá ti ranjú mọ́ ọ̀run lẹ̀rọ̀. Mo sì mọ̀ pé ọba ìpè méjì láàfin o, balógun méjì ò gbọ́dọ̀ wà láàrin ìlú. Ìwọ làwọn mọ̀ bíi balógun. Mọ́wọ́ mi ràn mọ́wọ́ olú ìran o, ẹ̀tí awo ẹ̀rín àwọn ọ̀gbẹ̀rì ni.
Kábíyèsí, ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn, ṣùgbọ́n àmẹ́mi ọ̀fẹ́ tẹ̀yìn akísalẹ̀ wúre ni nígbà tẹ́ ẹ̀ tí ì sí gbada lórí èṣù fún mi. Balógun Àyílà, ọmọkùnrin násánásán tí wọ́n fi joyè kéékèèké ńlé wọn, tó sọ̀rọ̀ ẹ̀ di balógun lórí òrùlé bàbá ẹnìkan, odi tí ọ̀gbọ́ wa ń pa ọ́. Kábíyèsí, ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ rẹ̀ kò tó wọn á lọ̀dà bẹ́ẹ̀. Ẹ wá mọ̀ wò ó, kèé ṣèlú nìkan ló pè ń jà. Ọba méjì ègbèlú, balógun méjì àmọ́ gbèlú ni. Ẹ ọ fẹ́ kí sósó èmi àtòun méjì báyìí ká fojú rinjú ni. Ẹ filẹ̀, gbogbo tó bá rí kó sọ̀rọ̀ ẹ̀ dà, ayé rẹ̀ ó bàjẹ́. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti sọ fún mi kémi ọlọ́ọ̀rẹ́ tú dànù bíi gbẹ́gi ojúde mùsítàn.
Yàtọ̀ fún àṣẹ, kí ni ọ̀nà ààfin?
Owó ẹ̀wẹ̀wẹ̀ ká tó kí ni pé káyín ni ìyún dàbọ̀ ọjà ńgbà ń bá mẹ́rì ogun ẹ̀dẹ́lé tẹ́ ẹ rí báyìí wípé ó ti lọ rèé gbèkúrú jẹ lọ ẹbọra. Gbogbo tẹ́ ẹ bá ní kẹ́ ẹ fún mi, wọ́n fi tayọ̀tayọ̀ gbà. Àbí ṣé torí páàsì lé ní wọ́n fẹ́ kóyàn wá kéré? Àsánsán páàsì lọ́jà mọ́ wọ́n fẹ́ pàṣọ wàdà. Wọ́n sì ní bẹ́rù bá ń bọ̀tọ̀ kù lóòlù tí gbogbo wọn bá ń yọ lọ bí òrìta lọ bá ògùn wà lé lórí. Àwọn tí mo gbọ́ láàfin gbà mo tógun dé yìí, ó dẹ́rù bà mí, ó yà lẹ́nu. Ìlú ṣe á wá rí báyìí.
Baálé mi, Balógun Àyìnlá, ó ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Bí ti ń pa kúkú ní pa gúngùn, ní pòbí ní pọkùn, yìí tún pa mọ̀jẹ̀sín. Ah, Balógun Àyìnlá ó kó jìnnìjìnnì sílùú o. Kódà gèmí gan ò lè bóde, n ò lè bóde. Ah, ó lágbára ọ̀bá lè mí níṣẹ́ tẹ́ wá dé ẹ wá nǹkan ṣe sí i.
Ẹ̀dùn náà, ṣé oògùn náà láàpẹ̀ ń gùn ní àbíbò? Ó ti dà, ó ti dà. Bí èèyàn bá pé ta ló kù, ẹgbẹ́ àgbèjì èèyàn ó dìde tí ó lọ́wọ́ kù. Ẹni ọba ti fẹ́ ṣẹṣẹ kù, dandan ni kó máa fọ́ rí mú. Balógun Àyìnlá.
Ẹ jẹ́ lọ rèé jẹ.
Kí ló ṣe mọ́?
Mo ti gúnyán, baálé mi.
Mùsùlùmí mi náà mọ̀.
Balógun Àyìnlá. Ń bó ti rógùn ara poni. Tó o bá dúró bí odó wọn bọ̀ dúró, tó o bá dà wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ bí odó wọn bọ̀ sàn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Fọ́nrán òwú kan ní ìgbàjà náà fún ẹ.
Balógun Àyílà lọ́nà bí títí ń bọ̀ wá, wọ́n ti pààyàn àtọwọ́ àtàwọn ọmọ rẹ̀, wọ́n ti pààyàn.
Balógun, ọ̀rọ̀ Balógun Àyílà la tún bá wà tó rà ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó ti ń láàárọ̀ nù. Wàhálà rẹ̀ wá pọ̀ débi pé bí ṣe ń pa kúkúrú ní ń pa gúngún. Ayé tí wàá gba ìkùlù ọ̀dán rẹ̀, ó ń dín pọn láyà bí ìyá. Kéèyàn wá wò sùsùsù láàrin ìlú, bí ṣe ń pa kúkúrú ní ń pa gúngún, kó wá wò sùsù kó wá mú ọmọ ọlọ́mọ kó sì pa á. Ẹ mọ̀ pé kò sẹ́ni tí wọ́n pa ọmọ rẹ̀ lójú òbí tí ò ní já ròwèròwè pé ọmọ rẹ̀, òbí wa ń jà sọ́tún ń jà sọ́tún pé ọmọ mi rẹ̀, Balógun tún pa á.
Èyí ti ṣe.
Balógun, ọ̀rọ̀ Balógun Àyílà yìí ó gbóná bí ẹlẹ́gùn sànpọ̀nná ni, bó ṣe ń pa kúkúrú ní ń pa gúngùn, àmọ́ àṣà ni máa wò kó ba gbogbo olùjẹ́ mọ́ wa lọ́wọ́. Wọ́n ló lójú òní fojú ẹ̀ lẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀. Ẹ bá wa wá nǹkan ṣe sí o.
Sóògùn náà ló ní tí fi ń sì wà wù. Ọmọ èké àmọ́ nínà lẹ́kìtò di ọmọ jòní e. Àyílà ti wá ránṣẹ́ pé kírètí dá jẹ̀jẹ̀ sọ́run ẹ̀rù fún rẹ̀ lọ ránṣẹ́ pé lúbúlúbú ti bẹ lójú ọlọ. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ogun, ó ti di tó ogun jákàdì. Èmi ṣetán tí wọ́n fi yé pé àdó mi. Àdó mi nìkan lọ́lọ́run tí egbógun dé jìgúnjìgún. Èsè eré kọjá lóko àgbẹ̀ ń tàkà sẹ́pìn lápẹ̀kú bàbá àgbẹ̀ ó fi ọkọ ọwọ́ rẹ̀ pé rírí ni.
Kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀ níbo.
Ẹ wo ẹni wọ́n ní kinní kan bẹ́ẹ̀ nu gbó tí ń dún màwúrú màwúrú, bí ọba panijẹ kọ́ panijẹ, bí ọba ní panijẹ á lọ rè ké máa kó yé dún màwúrú màwúrú mọ́. Ní ọ̀túnla bọ́jọ́ bá ti ń yọ lọ́túnla báyìí tí í ṣe ìtẹnubọ́pọ̀ oṣù àgàtà wà nù ẹ̀ tí àìlà bá bọ́jọ́ yọ bí bá ti wọ́ọ̀kùn yọ bọ́jọ́ wọ́ọ̀kùn. Èmi mo sọ bẹ́ẹ̀, èyí tí mo sọ yìí ń wọ́n yọ wí ó. Mo fẹ́ kẹ́ jẹ́ kí tí létò kú ọ gbọ́ wípé ní wòye ọ̀túnla Balógun àìlọ́ dẹni akọlẹ́bù. Ẹ má lẹ́dẹ̀ yín. Ẹ dá mi dá.
Ọ̀túnla òde yìí.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ fọ gbàgbà tí mo sọ ìgbàlẹ̀ ni o pé bí kan bá dúró ilé ọ̀la. Ẹ má lọ, ẹ má lọ. Jíráyọ̀, Jíráyọ̀, obìnrin náà yìí. Ibi tí mò ń lọ ẹ̀ lè bá mi lọ. Ẹ má ṣe kan ti ṣe mo fẹ́ lọ rí dálẹ́kùn. Ọmọ èké ti sun mí kí mi, mo ṣe tán mo fẹ́ fèsì kíyèsí bẹ̀dí ẹ̀ wò.
Yóò
Ẹ̀dùn lédè mi. Ìwọ.
Bàbá.
Wo bọ́wọ́ mi ṣe ṣe yìí.
Ọ̀dà bàbá.
Lọ bẹ́ igi tó bá ga tó bẹ́ẹ̀ fún mi. Ẹ ní lè bá mi lọ, èmi fún ara mi ìwọ́n dà débẹ̀. Ẹ ǹlẹ́ o.
Ìwọ tánu. Ibo ló ń tìrà yàbọ̀? Bí o bá sọ̀rọ̀ á dúró fún olúwa mi, olúwa mi yóò fẹ̀jẹ̀ rẹ yóò fi sara yín dín ní o.
Èmi ìpín lápẹ̀kù bàbá ńlá tó ju bàbá yìí lọ ni. Mo fẹ́ kẹ́ ẹ wọlé kẹ́ ẹ pé olórí burúkú bàbá yìí jáde, ẹ pé mo fẹ́ fojú kàn án. Àbórí ẹ burú lọ́rùn ẹni. Ikú ńlá lèmi tẹ̀mí pakú jẹ. Bẹ́ẹ̀ yẹ tèmi bá pẹ́ yẹ tí ń jẹ kì í ṣe wọ̀. Èmi lè dìdí sẹ́nu abẹ́jẹ́jẹ́ olólà tí mú jẹ.
Lónìí wọ́n mú jẹ gbogbo yín tán, èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ dúró náà, yé ta ni alẹ́ ń ṣe wóróworó?
Àdùjẹ ni.
Láti ibo síbo, ta ni àti ta ni wájú ta ni a ní.
Àwọn nù. Àbórí ẹ burú lọ́rùn ẹ ni.
Tọ ìwọ lọ wọlé tọ kókò.
Òun ni.
Èmi lòún rí.
Ìwọ lára kú yá. Ajá tó bá wọlé tẹkùn ọ̀fẹ́ jẹ̀wẹ́.
Iná ojú ẹkùn tí ẹ jẹ́ wọn mẹ́kùn so. Ijó àrò nìmọ̀ ìjà bá pàdé ọ̀nì wàràkà ìkan jẹ̀ kan tapátapá, èmi ni wọ́n jẹ yín.
Ìwọ ta ni igbá ni wọ́n pa wèé pàwọ́ ta ló fẹ́ pa dúró náà, ṣé o sì rìn ní ká mọ ibi tí ń lọ ni.
Ó sì rìn ní. Olúwa mi ò dùn jẹ nísìnyí.
Òròmọdé ẹ̀rí ọmọ àwòdì olórí ibú tó sàyìn jọ ńlọ́mà sákọ̀jẹ́ fàyè ṣe bẹ́ẹ̀ jákẹ́já bá kọ́ àlálẹ́ odò àfàgèrè dánwò tí yín ọ̀ta lónìí.
Ẹ dúró náà, dúró náà, dúró náà, dúró náà. Mo ti rìn títí mo débi wọ́n fẹ́ bí abẹ́rẹ́ gún yẹn tí ò gbọ́dọ̀ dún ṣẹ́kẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo rìn títí mo débi wọ́n ti fi èpo ọ̀pá ṣebẹ̀ tí ò gbọ́dọ̀ yẹ dànù. Orí sáwọ́ títí orí gbadé, ìbàdí sáwọ́ títí ó gbẹgbẹ̀rin ìlẹ̀kẹ̀, Ọ̀rúnmìlà sáwọ́ títí ó gbógun méjì igi ewùrà. Ó ọdí orí mi tàwọn ọba ní ìlẹ̀kẹ̀ ọrùn mi tàwọn ìjòyè.
Dúró bẹ́ẹ̀ sún sẹ́yìn. Lónìí lẹ́jọ́bẹ̀lẹ̀ erin ńlá yóò gbégbó alájà lè mú mi, èmi mọ sọ bẹ́ẹ̀ fún yín. Orí yín burú ni.
Sáwọn ọmọ pé orúkú mọ̀ká eruku mọ̀ká kárakára kára ewé àgbọn ò ṣe é ṣùṣù ká. Obìnrin sòwò pápá ìra kíjì pa àdídá fún ẹ.
Lọ́bẹ̀ lọ́bẹ̀ sọ́yìn.
Ọmọ ní sọ́yìn.
Asáré ká mọ́dí ọmọ olúgbé, èmi lò sàtìmọ̀ dámọ́gìrì lọ́gẹ̀jọ́. Njọ mẹ́kẹ́ bá fojú kan dígí njọ́ náà ní bẹ́lẹ̀dà rẹ̀ pàdé. Ẹ bẹ́lẹ̀dà yín pàdé lónìí. Tìyín ọ̀tá.
Irọ́ ń lọ pa. Irọ́ ń lọ pa.
Kọ̀rọ̀jẹ́gbọ́n àdìgbọ́gbọ́ kílẹ̀ wò ẹ bò ó ẹ bò ó.
Ẹ dúró bẹ́ẹ̀. Asakẹtẹ ní Tinubu ṣe lẹ́gbọ̀ọ́ kété forí òkìtì ọ̀gànṣe yẹ wọ bara sí iye kàṣà sí mi níyè. Iye òní kú mátáré nù àbámọ́dá òní dá tí ọmọ ṣẹ. Ọ̀sẹ̀ ẹ̀tún náà òní dá tí ọmọ gbà. Ẹ gbà! Ẹ gbà!
Irọ́ irọ́.
Èyí tí ó ti ń ṣe wà lọ́wọ́.
Eru gálẹ̀. Tọ́lá bá mi máa jẹ́ lóòótọ́ ẹ̀yìn dé ní.
Ẹ àbórí burú ni èyí.
Olúwa mi o.
Ìwọ arákùnrin kí nǹkan tó fẹ́ gan.
Èmi.
Eru gálẹ̀. Àgùntàn bí tiẹ̀ lóòótọ́ ẹ̀yìn dé ní. Olúwa mi o. Olúwa mi o. Olúwa mi o. Ìtọ́ sọ mi o. Olúwa mi o. Ìtọ́ ti sọ mi o. Olúwa mi o. Olúwa mi. Olúwa mi. Olúwa mi. Olúwa mi. Ìtọ́ ti sọ mi o. Èkùrú ti sẹ̀yìn ní bàbá o.
Ṣé wèrè tó ṣàyẹ̀jọ rè? Ó ti dáa. Ká tiẹ̀ pórí tiẹ̀ burúkọ gbọ́n kankan. Wọ́n ti gé létí lọ. Ẹ̀yin tẹ́tí yín wá náà lẹ̀ wá jálá tẹ́ ẹ fi ń gbọ́ràn. Ẹ lè sọ fún pé tẹ́jọ́ sí ọ̀dà ẹ ní sóríire mi mọ́ sọ bẹ́ẹ̀.
Olúwa mi ò dùn ọ ni.
Sórí gbogbo orí ibú tó ń dánwò káàkiri gbogbo ìlú. Ayé rẹ̀ ó bàjẹ́ lónìí. Sórí mo fẹ́ fi yé gbogbo yín pé mo gbégbó ayé jẹun ayé sí yín, èmi dé pèbí mo mọ ohun àwọn àgbàlagbà. Mo bá wọn dégbé tí fodó òbílẹ̀ jẹun, mo ti rìn bùrìbùrì dégbé tí fòwú alátakò tí wọ́n fi sọ ọmọ wúkọ́. Ayé yín ó bàjẹ́ lónìí. Ọ̀ya gbébọn ọwọ́ rẹ kọ́ ọ̀nà sí nígbàyà kó o sì nípa. Kíni? Èbèbè tiẹ̀ ló di.
Ó sì tún dúró ọmọ lọ.
Ẹ ń tẹ̀ lópònú tí ọ̀gbọ́n wá ń pa ọ́. Èmi ẹ̀wẹ̀wẹ̀, èmi tí mo lúwẹ̀ẹ́ lókun tí mo mòkun lọ́sà. Mo ṣe lákàlàkà bí odò tí ń gbẹ̀yìn akọni pẹ́pẹ́pẹ́ ṣubú. Ibi ẹ ti gbọ́ kìràkìtà jànàkú dẹ́ lọ́rẹ̀ kí lọ́rẹ̀ gbé.
Lónìí là á gbẹ̀jẹ̀.
Èmi yà máa lọ.
Tó bá ti pé méjì nínú ìlú kan, àní tó bá ti pé méjì nínú ìlú kan, Dandan ní kíkan ṣe sùúrù fún kan. Àyílà ò ní ṣe sùúrù fẹ́nìkan.
Èmi ní ọ̀dẹ̀rú èjì ògbè.
Ẹni tó bá jẹun kánú ni.
Gbogbo tó bá lọ́mọ sá lónìí, ó kú dànù.
Wọ́n sì búra, ó sì lẹ́nu pélé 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 pélé. Àìbẹ́ ẹ̀gbọ́n tó kù bí bẹ́ẹ̀ ẹ̀gbọ́n tó tó ẹ̀sẹ̀ kù lé àtọwọ́ tí ẹ̀dùn bá náà.
Olúwa mi o.
Olúwa mi.
Olúwa mi o.
Olúwa mi. Olúwa mi o.
Kò jù báyìí lọ.
Mo wí fún mo gbé bàbá jù báyìí náà lọ. Olúwa tí o ti Olúwa mi ó bínú. Olúwa mi. Olúwa. Olúwa mi, ẹ dákun, kànáńjẹ́gbọ́n lọ́wọ́ alẹ́ yìí.
Adigbongbo.
Atadigbongbo.
Ẹ má jẹun bógun lọ.
Ọlọ́yẹ̀wò àdúrà.
Sọ ya wèrè.
Ẹ wọlé lọ́wọ́ yìí. Ẹ rí wọn.
Àyílàgbẹ́ta ni mi.
Ó gbé balógun mi ní ojú mi báyìí ni mo rí, ó sọ́dà tó báyìí, ó sì gbé mi.
Ó dàkọ̀ aláfún. Wàhálà dé o.
Wàhálà ń bọ̀.
Nígbà tí atẹ́gùn bá ń gbé kẹta pé ògì, ó ń yẹ fún ọmọ ṣàfira.
Ọmọ ṣàfira.
Ẹ̀yin ò nílẹ̀. Ẹ̀yin ò nílẹ̀. Ẹ̀sìn wò wá rẹ̀. Ṣẹ́kùlì òtún ni ẹ̀sìn wò àbí báwo ni? Ẹ dákun. Ẹ bójú wọlé. Ẹ bá ń rẹ́yìn àyílà. Ẹ̀yin ò nílẹ̀. Bolojú yín wà sáà ti dáràn báyìí.
Àdáràn o.
Láyé Olúgbọ́n bíi kóró mọ́ lọ, oró ńlọnu ni. Láyé rẹ̀ sà bíi kóró mọ́ lọ, oró ńlọnu ni. Orí àgbè ló dàgbé ló dàgbé, àtàrí àlùkò ló sì dá àlùkò, èmi kọ́. Ọlọ́run mi ló dá mi, èèyàn kọ́ o. Láyé Olúgbọ́n bíi kóró mọ́ lọ, oró ńlọnu ni. Láyà rẹ̀ sà bí kóró mọ́ lọ, oró ńlọnu ni. Orí àgbè ló dàgbé ló dàgbé, àtàrí àlùkò ló sì dá àlùkò, èmi kọ́. Ọlọ́run mi ló dá mi, èèyàn kọ́ o. Láyé Olúgbọ́n bí kọ́.
Olúwa mi.
Bá mi.
Olúwa mi. Arábìnrin. Olúwa mi ní pé òun fẹ́ gbóhùn ẹnu rẹ̀, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀.
Bá mi ní òun fẹ́ gbóhùn ẹnu rẹ̀.
Ẹ dákun.
Bọ̀yà yín. Kájẹ́rú bọ̀.
Mi ò pa ọ́ mọ̀.
Àní ò bọ́ àyín bọ́ àyín.
Ohùn rẹ ni Olúwa mi fẹ́ gbọ́ wáyé.
Ìmọ̀ ibi tí ń kí wọ́n sí.
Àgbẹ̀ ilé Olúwa mi, àgbẹ̀ ilé òkì wọ́n sí. Óyá óyá óyá, ohùn ẹnu rẹ.
Olúwa mi o! Balógun Àyílà! Àǹjọ̀nú èèyàn tí mi ìlú títì tí àgbẹ̀rí ọ̀gá ọmọ ayòrò ṣèwọ́ kó mójúlé kókó pèsè dèmí ń wọ́yà lábọ̀. Ọmọ ọ̀gbárùgbó alárúgbó rẹ̀ gbẹ̀rẹ̀ jogun láyà. Kálárúgbó parúgbó mọ́ bàbá tí yín fẹ́ sọ̀rọ̀ lọ́la. Ọmọ àrá pa mí àràrà mi o. Àrá ní gbẹ́gbẹ̀yìn lọ́jà ẹ̀dẹ̀. Kí ní bẹ́ẹ̀ lóde àágbèrí? Kìkì wọ́ kìkì jìgbìnì. Ẹgbẹ́ bá ń bẹ̀ wọ́n.
Olúwa mi ní pé ohùn ẹnu rẹ dùn gbọ́ngbọ́n kan sí, mo dúpẹ́. Ó ní kó fọkàn balẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó ní o máa lọ láyọ̀ àtàlàáfíà kó o kílè rẹ o.
Bá mi náà mọ̀ ọ́ lọ ayọ̀ àtàlàáfíà.
Kó máa lọ. Ayọ̀ àtàlàáfíà. Ó ní o máa lọ.
Àlàáfíà fún ọ.
Orí rẹ yọ. Máa bá tiẹ̀ máa lọ. Ọ̀kadì.
Ẹ ṣeun o.
Kọ́kọ́ rẹ o, orí rẹ yọ lẹ́yìn. Agbẹ̀jẹ̀ rẹ.
Ẹlẹ́dàá mi ò ṣe, ẹlẹ́dàá mi ò ṣe, ẹlẹ́dàá mi ò ṣe, ẹlẹ́dàá mi.
Ẹ káàbọ̀ ìyá wa.
Ẹ dákun ìyá mi, yóò dáa fún yín o.
Ẹ káàbọ̀ ìyá wa.
Ẹ ǹlẹ́ o.
Ìyá wa, ṣé ilé àwọn Làbákẹ́ lẹ ti ń bọ̀?
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ rẹ̀ ni. Ẹ mo dénú ilé wọn gbẹ́ngbẹ́ng ní gbogbo ilẹ̀kùn, ìrí Làbákẹ́, ń ò rí ìyá ẹ̀ náà.
Ṣé bá wọn lè Làbákẹ́ kú. Làbákẹ́ kú o.
Mo dáre, mo dáre, Làbákẹ́, Làbákẹ́, ah, kí ló pa?
Balógun Àyílà ni. Balógun Àyílà ní dákíkí nù lù wá yìí.
Balógun Àyílà ló pa Làbákẹ́.
Balógun Àyílà ni ìyá wa o.
Ah, ẹ gbà mí, kí lọmọ mi ṣe fún? Kí Làbákẹ́ ṣe fún? Ẹ gbà mí, ìyá ẹ̀ wá ń kọ́ ìyá Làbákẹ́ ń rọ́ náà nulẹ̀.
Ẹ lè bá ìyá Làbákẹ́ ìbínú àtọmẹ̀ tí Balógun Àyílà pa lónìí kan tó lọ bá Balógun Àyílà tó pa ìyá Làbákẹ́ náà.
Orí mi o, orí mi o, abájọ, abájọ, àṣẹ ní jólóko tí màjàlá wá wí nílé aráṣà ń fún mi náà. Àmì aráṣà ń sọ fún mi pé nǹkan kan ń ṣẹlẹ̀ ntọ́jẹ́ ń dé àyìn lónìí inú pé kí n tiẹ̀ wá wò pé kí ọkàn mi ń bẹ lára rẹ̀ tó tó tó. Balógun Àyílà ó pa Làbákẹ́, ó tún pa ìyá Làbákẹ́.
Kódà ní tó ń ṣe ń lù wa ó ní agbára o, Balógun Àyílà ni o.
Ó ti dà, kò burú, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣé o. Dákun ọkọ mi, ayé rẹ ọ̀dà. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ rẹ ni, ilé Balógun Àyílà.
Ìyá wa, ilé Balógun Àyílà, èmi dé, èmi ẹ̀ wá fún ilé ikú lẹ̀ ń béèrè ìyá wa. Kódà ilé àrùn ni ìyá wa, bá gbà yín nímọ̀ràn, ilé òfò, ilé àdánù ni, ẹ bá má rebẹ̀ o ìyá wa.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ relé òfò, ò ní relé àdánù, kódà n ò ní délé ikú, n ò sì ní bọ́n tẹ́lé àrùn. Ebi bó ṣe jẹ́lé ikú tẹ̀yìn ń gbénú ìlú pẹ̀lú ẹnu, kí ló dé tẹ̀yìn ò fi ìlú lẹ̀ fún?
Ìyá wa, àwa tá à ń gbénú ìlú náà, inú ìlà yìí ló la wà. Balógun Àyílà kì í ṣe ẹni tíyàn máa relé rẹ̀ bí ẹ ń wọlé tọkú ni ìyá wa.
Ọ̀dà kò burú, sọ́wọ́ àgbóòtọ́ ọ̀rọ̀ sórí tó bá mú àgbàlagbà tó fi ń sáré nú ẹ̀ka bí nǹkan ọ̀bá lé ńlé nǹkan ni o. N tó múrù mi tí mo fi ń wálé rẹ̀ kí ọ yẹ kó ọmọ pò ní kókó kan. Bó o sì ṣe ń wè mí tó ń wò wájú rẹ̀, ẹbọ kan ò ní lelele kó kọjá kú o, ojú kan ò ní pọ́n ni kó kọjá kókókó o, bẹ́ẹ̀ lọ́rùn kan ò ní wọ̀yàn kó kọjá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ìwọ ṣáàjúwe bẹ̀ fún mi.
Ìyá wa, ń bá gbà yín nímọ̀ràn kẹ́ ẹ máa relé.
Ẹ bọ́ ọ bá mọ̀ pé wò lè júwe bẹ̀ kò lè yín rẹ̀ lómi tí ó júwe fún mi.
Ìyá wa.
Fìmọ̀ràn pamọ́dọ̀ ọmọ rẹ sọ gbọ́, ìwọ ṣáàjúwe fún mi bọ́ bá mọ̀ pé ó júwe.
Tẹ́ bá lẹ fẹ́ lọ, ẹ wò, tẹ́ bá ti gbà báyìí, ẹ já sí gbàgede, ẹ̀yin ẹ rọra yà sọ́wọ́ báyìí, ẹ mọ̀ wọlé Balógun Àyílà lọ́ọ̀kan, kódà ẹ ti ráwọn ọmọ ogun rẹ̀.
Níbẹ̀?
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ní bá gbọ́ yé dáadáa, n bá ti dé gbàgede ńbẹ, gbóní gbàgede kan bẹ́ẹ̀ ńbẹ̀ o.
Ẹ já sí gbàgede.
N bá ti wá já síbẹ̀ báwọn, apá òsì báyìí ni wọ́n yà sí, wọ́n máa wọlé rẹ̀ lọ́ọ̀kan, ò ní dààmú. Ó ṣe ọkọ mi.
Ìyá wa, ẹ mọ̀ rọra o, ẹ rọra ìyá wa o.
Ìwọ náà rọra o.
Wọ́n
Ìwọ tá wà ní tàǹtàlà ní orí yín burú, ọ̀gá yín tó kọ yín síbi ìdá.
Arábìnrin.
Àyílà àbẹ́mi lọ́lọ́run jẹ balógun yín.
Ibo ló ti ń bọ̀?
Sọ ọ̀yà wèrè gbọ́gẹ́gẹ́ jáde fún mi jàre.
Tó o bá mọ ilé ikú, ilé àrùn lófò ń lọ wọ̀ yìí o. Bẹ́ẹ̀ni. Níbi tí ìyá ti kú tọmọ ń sọnù.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lẹ́ tiẹ̀.
Dúró bẹ́ẹ̀. Dúró bẹ́ẹ̀. Dúró bẹ́ẹ̀. Amúlọ́dẹ̀mọ́rọ́, amúlọ́dẹ̀mọ́rọ́, amúlọ́ọ̀gùn takòtàkò, amúlọ́ọ̀gùn takòtàkò, ìgbàgbọ́ ọ̀pẹ̀ tí ń fi gbogbo ẹlẹ́sẹ̀ kú. Rókòtà ń pè ìyá mi òṣòro mọ̀gbà. Òwú tútù, àbùyá gángan. Rókòtà ń pè ìyá mi òṣòro mọ̀gbà. Ẹ̀yin ẹ̀ ló pa sí níṣẹ́.
Bẹ́ẹ̀ni sọ. Ilẹ̀, ilẹ̀.
Ilẹ̀ ní kitikiti tí orí yín ọ̀dà.
Mo ti bá wọn gbọ́ wúrọ̀ ẹ̀bọ, mo bá wọn orú, mo gbọ́ ìtùnú ẹnu, mo tó ògiri yẹn pàṣẹ.
Ilẹ̀, ilẹ̀.
Irọ́ ni ikú mi dọ̀la, bó bá dọ̀la kọ̀la.
Ilẹ̀, ilẹ̀, ẹgbẹ́ ajá ní jó lajá ń yọ ọ̀rùn. Èmi ò bẹ́yìn olóbùkún lọ́rọ̀. Wẹ́rẹ́ tó kẹ́rẹ́ rẹ̀ lọ́gàá yín náà bí bá bẹ́ẹ̀ lẹ́kọ́ bóde. Olórí burúkú ìkà. Àbẹ́sọ̀rínù tọ̀gẹ̀dẹ̀, àbẹ́sọ̀rínù tìrèké. Ayé yín ò ní ọ̀gá yín dà, ṣé ń bẹ́ lé? Ìwọ ni wọ́n lẹ́kọ̀ọ́ wo kí òní lọ ráyé mọ́. O ti ń jó dídí ẹran lónìí, o ti jó dídí màlúù, àjẹmọ́ ló fi. Ranjú mọ́ mi kí n ranjú mọ́. Kò sí tó ṣe fẹ́ mi o. Bẹ́ẹ̀ ni, tó o bá ń pa wọ́n lógúnlógún, tó ń pa wọ́n lọ́gbọ̀nlọ́gbọ̀n, kì í ṣe bíi tèmi, ọ̀tọ̀ lọ yẹ kó ọmọ ya tèmi sí. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, kí n wèrè fẹ́ dá lára. Ìwọ eré orí igi àsekù ọmọ ẹdun. Yé! Ah! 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 Ìṣẹ́ ni mo ṣe kí n tó mọ fádà. Ìyà ni mo jẹ́ kí n tó mọ̀ bọ̀ nígbà. Mo ṣiṣẹ́ mo jìyà kí n tó rẹ́rù tèmi dì ní ọlọ́fìnra. Ó dífá fún wọn lẹ́fẹ̀ẹ́ wọn ní ẹ̀bùn mi kẹ́lẹ́. Ǹgẹ́gẹ́ tẹ́ ẹ jẹ́ gbogbo ẹrẹ lẹ́sẹ̀ lè jẹ́ lágẹ̀mọ́ wọn ló korò kò ṣe jẹ bẹ́ẹ̀. Torí pọ́sọ̀ kò ní gbóná títí kò jẹ èpo ẹ̀rùn, ajá kò ní rorò kò jẹ èpo ọ̀bọ̀, gbogbo ara ayé lè wọ̀ ọ̀pọ̀lọ́ bá bá ti mọ́ ọ̀pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan. Agbèjúlẹ̀ nílẹ̀. Ilẹ̀. Igbó ìwọ àbí kíni? Kíni? Kò sí ní tó ṣe. Ọjọ́ kan rí mi ò ṣe gbá létí. Òrùn kẹta rí mi ò ṣe ta láyà. Àtìlẹ̀ jáwé o, àtòkè wá gbọ̀n, ajígini tó bá jẹ́rẹ́, àrìngìnì tó bá ọ̀rùn múlẹ̀ lóko tẹ̀yìn ìyá mi ń jẹ́. Lọ́jọ́ tẹ̀ ń tí kọ́lé ọ̀run bẹ́ẹ̀ jẹ́jẹ́ fọlọ́dúnmọ̀rẹ́ lẹ́ni bá mọ ọkọ̀ yẹn ẹ̀ nípa ẹ̀ ní ṣe. Mo ti morúkọ tẹ̀ ń jẹ́ ibi ọ̀gbọ́dọ̀ ṣe mí, èèwọ̀ erùgàlè. Ilẹ̀, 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 ilẹ̀. Ọ̀tún mi àbá, ó dífá fún wọn lálẹ́dẹ̀ àbá. Òsì mi àbá, ó dífá fún wọn lálẹ́dẹ̀ àbá. Àtọ̀tún àtòsì kì í rúbọ ìmọ̀dà. Ilẹ̀, ilẹ̀, ilẹ̀ kitikiti ti yí. Ìwọ, ilẹ̀. Ìwọ, gbogbo ń tó bá fẹ́ dá dára lónìí, mo tátán pẹ̀lú rẹ̀, òní ìlọra ayé mọ́, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Kí ló dé?
Ṣé kò lè sọ̀rọ̀? Ó ti yé mi. Ọ̀ndíbọn tẹ́lẹ̀ pé ó di ní ọ ni, torí wọ́n ló di ní ọ, ó lè sọ̀rọ̀. Tí kìíní fi ṣe o, tí ò jẹ́ tí ò sẹ́ni kankan tó lè pa, àbí?
Ẹ̀sìn mi ò ṣàdédé dòrò. Ọ̀rọ̀ ọmọ aráyé ló dẹ̀sìn mi lórí.
Ilẹ̀, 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 ilẹ̀.
Kábíyèsí, tẹ̀sí yóò dá.
Èmi ló ṣubú tẹ̀mí. Tá ń fà mí lágbóyá. Èmi dé, èmi ṣubú tẹ̀mí. Kábíyèsí.
Ó tọ́, owó ló ń fẹ́, wọ́n fún ọ lówó. Bó ṣe kí n dá gbogbo bílùú ìṣètò kí n dá sí méjì kí n kó fún ọ.
Kábíyèsí, ìfẹ́ owó yín.
Wọ́n fún ọ nílẹ̀. Já pín ìlú ìsí méjì kò mú dàpọ̀.
Kábíyèsí, ẹ gbọ́, ìfẹ́ owó yín, ẹ di owó yín mú, ìsìfẹ́ ilẹ̀. Ẹ wo kábíyèsí, ntí ojú pálábá rí njọ́ tọwọ́ pálábá ségi, kábíyèsí ń jọjú yín orí ń tà ṣètìlẹ́sì ìjó gbogbo ìlú yìí ní ògbọ́.
Àṣebẹ́yìn ọba gbọ́ tẹnu ẹ̀gà yóò lẹ́yìn oko ń pàtó. Àmọ́ ó ti wá balẹ̀jọ́, ó ti bọ̀nà jẹ́ jù. Ọmọ tí bá nǹkan jẹ́ jìnnà. Wọ́n ní orí yẹyẹ ní mọ̀gùn ta ìṣẹ́ lọ́pọ̀. Àbúrò mi ó ti pa. Ọmọ bíbí inú rẹ̀ ó ti pa. Èyí lèmi náà fi wá rò pípé gbogbo ohun tó bá gbà pátá là á fún un. Ó ti balẹ̀jọ́, ó ti bọ̀nà jẹ́.
Ṣé ti wá rí i pé
Irun tútù ọmọ àfẹ́pẹ́já.
Ọmọ ṣe o, ṣe rí gbogbo ẹ̀mí tó ti bá rìn báyìí? Ẹnìkan sọ ló gé wọ́n lu akéwọ́ tí gbogbo wọn fi da akéwọ́ kalẹ̀ báyìí o. Ọmọ ṣe o, ẹ̀yin ń ti ẹyẹ ní òjòkú yín o. Bẹ́ẹ̀ ni ẹyẹ ní ó jẹ́. Mo tiẹ̀ dúpẹ́ pé mo jàjà sẹ́gun, mo jàjà sẹ́tẹ̀, mo yẹ ni àbúrò mi àti wọ́n Làbákẹ́. Ṣe rí báyìí pé wọn ò jẹ́ yọ̀ jẹ́ yín gbé o? Ṣe ti rí i? Mo ti sojú, mo ti sẹ̀yìn o, káwo ore yín kó lọ́ọ́ rè máa jẹ̀ nímọ̀ rẹ̀. Ah, ó dìgbà.
Balógun, Balógun Àyìnlá, Balógun Àyìnlá. Táńtó gbéná wojú ẹ o, àfẹ̀jẹ̀wẹ̀, àfẹ̀jẹ̀wẹ̀ o. Ta ló tó gbéná wojú ẹ o? Àyìnlá mi jìgìjìgì. Balógun tójú balógun tójú balógun lọ. Ojú balógun. Balógun tó ń gbé balógun mi. Ń gbé balógun mi. Ó jura wọn àní ká má fi wéra wọn. Má fi wéra. Oyè láṣọ yàtọ̀ sóògùn. Ogun mà yàtọ̀ sóògùn. Àní ká lógún nílé kò má jó ogun ojogun lọ. Ogun tí mò ń sọ kì í máa ìṣògùn. Ìṣògùn. Ẹ má dúró lọ́nà fún o, Àyìnlá ń bọ̀. Àyìnlá ń bọ̀ gan. Ẹ má kọjú ìjà sí o, ẹ máa kú. Ẹ máa kú. Ẹ má pèrè ẹlẹ́yìn o, Àyìnlá máa gbọ́. Ẹ má daṣà rádaràda létí ẹ̀. Tó bá ti pé méjì nínú ìlú kan, àní tó bá ti pé méjì nínú ìlú kan, dandan ni kíkan ṣe sùúrù fún kan. Àyílà ò ní ṣe sùúrù fẹ́nìkan. Ẹni tó bá jẹun kánú ní kẹran wá. Màá fẹ́ràn ẹ ilẹ̀ bá.